Bẹ́ẹ̀ yẹn sìn torí mò ń kọ́ ẹ ń ṣe ojókòó tó yẹ kó dìde kó máa understand. Wo, tó bá ti rí pick two, wàá fi lè sìn. Ó yẹ bẹ́ẹ̀.
Àṣé What là ń play ní ẹni pick two?
Pick, ah, mo ní pick two, pick two lélẹ̀ olódo òṣì ọmọ ọmọ. Ok.
Àǹtí Ìfẹ́.
Báwo ni?
Kí lẹ̀ ń ṣe?
Àánú mi.
Mo ń design lọ́wọ́ ni, mo fẹ́ sáré parí design yẹn.
Design.
Ẹ.
Mo rò pé English nìkan lẹ mọ̀.
Ah!
Èmi.
Àánú mi.
Jẹ́ kó mọ̀.
Àánú mi. Ah, o ti lọ sùn. O ti ń gọ àti ìfẹ́. Wọ́n pè yàn ṣí èrè. Èèyàn mad. Wọ́n mad ní English. Wọ́n ṣí èrè pa.
Asọ́jú ẹ ti máa ń pọ̀ jù. Èwo ní ṣí èrè? Everybody ló máa rò bí àwọn òbí mi ni. Ah, ṣé òun bùn mi ni? Ẹ mo ò like wá ní mo mọ̀ gidi ni. Mo kàn like máa proud ni. Mo ò like máa proud. Mo mọ̀ kò dá kéèyàn máa proud. Mo mọ̀, ah, gbogbo ẹ̀ mo mọ̀.
Bọ̀ àti ìfẹ́ ṣí èrè gan o. Wọ́n good. Àgàgà spelling bee. Wọ́n mad.
Ṣé spelling bee yẹn ló ṣẹ̀ṣẹ̀ sọ dáadáa sí? Ṣé spelling bee yẹn?